Glorious Vision Television ló gbé dé.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
GVTV ló tún gbédè mò wí o.
Agbára ọ̀rọ̀ orin o. Agbára ọ̀rọ̀ orin lórí amóhùnmáwòrán. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ṣèbórin la fi wó di Jẹ́ríkò lọ́jọ́ sí.
Orin ni o.
Jèhóṣáfátì forin ṣẹ́gun àwọn ọ̀tá Olúwa.
Orin ni o.
Orin ní kọ́kọ́rọ́ ilẹ̀kùn sí ẹnu ọ̀nà gbogbo.
Orin ni o. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin, ìṣẹ́gun ń bẹ nínú rẹ̀ ó dájú. Ẹ máa kàn fìdílé, ẹ máa bá wa ká lọ. Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin látọkùn ètò. Agbára ọ̀rọ̀ orin ló tún gbòde.
Ẹ wá kájọ kọrin sólùwà, àjọ fọlá àti ìfọ́ba wa.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Gbogbo èèyàn tó ń gbọ́ wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká jọ fìyìn fólóore.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin lódòde lórí amóhùnmáwòrán.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Olúfúnmiláyọ̀ Àjàyí, ìyáàfin òkú iṣẹ́ ọpọlọ.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Glorious Vision TV ló gbé jáde ètò yìí ó, àrà ọ̀tọ̀ ni.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ètò àwòdùnú, ètò àgbọ́dúnú látọwọ́ ìyáàfin.
Agbára ń bẹ nínú ọ̀rọ̀ orin.
Ìbà lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba, ọba lánàá, ọba lónìí, ọba títí ayérayé, ọba tá a pè lájò tó ń jẹ́ nílé, ọba tá a dá gbogbo ògo padà sí, àṣeyí òwò kábí kò sí. Ìbà Ẹlẹ́dùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kí àtèmi àtiwọ ká wà lórí ètò. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ó ṣé, Jésù ó ṣé, fóore tó ṣe fún mi. Ìjìjà afẹ́fẹ́fẹ́, ọba tó mú ìlà mi dúró, ó pa ọkàn mi mọ́ kúrò nú gbogbo ibi, ó pàṣẹ fún ìgbín, omi wọn dákẹ́ rọ́rọ́. Olùgbàlà amọ̀nà mi ni ó jẹ́ títí, ó ń bẹ nítòsí mi láti ṣe ìrànwọ́. Mo sinmi lé Jésù nínú ìgbé ayé, mo sinmi lé Jésù, ẹ̀rù kò lè bà mí. Mo sinmi lé Jésù, ẹni tó lè gbà mí. Mo sinmi lé Jésù àpáta. Ìjìjà afẹ́fẹ́fẹ́, ó dàbíi pé ọkọ̀ á dànù, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún mú mi wà láyé, tó mú mi wà láàyè. Ìjì náà àlàkọjá ni, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó pa ìlérí rẹ̀ mọ́. Ìlérí tó ṣe ni wípé ojú kì yóò ti àwọn ènìyàn mi láéláé. Alápàdúpẹ́, ọba tó ń ṣe ohun gbogbo, tó jẹ́ pé tá a bá farabalẹ̀, à á mọ̀ wípé nínú ohun gbogbo Ọpẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí. Mo wá ń fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà, fún àdúrótì yín nínú ìjì yìí, nínú àlàkọjá. Ènìyàn láṣọ iyì mi, ẹ̀yin lèjìká tí ò jẹ́ káṣọ ó yẹ̀, ẹ̀yin lẹ dúró tì mí. Mò ń sọ, mo ní tí wọ́n bá sọ pé ìyáàfin jẹ́ akin, màá ní àwọn ènìyàn tó dúró ni, torí pé ẹnìkan kì í jẹ́ àwádé. Ọ̀pọ̀ àdúrà ló mú mi wà bí mo ṣe wà lónìí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ìyànjú ló mú mi wà bí mo ṣe wà lónìí. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Ẹ ṣé púpọ̀, ẹ kú àdúró tì mí. Agbára ọ̀rọ̀ orin ti wá bẹ̀rẹ̀ lọ́tun, nítorí pé kí ni àgbò tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá. Ìdánwò bí okùn ìfẹ́ tó so wá pọ̀ mọ́ ohun tọ̀run, agbára àti wípé ìṣínilójú tí a tún rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ lórí ètò yìí, kó tó di pé mo lọ fún ìsinmi ráńpẹ́ kan, wípé lọ́sẹ̀ẹ̀sẹ̀ a máa ń ṣe ètò pẹ̀lú àlejò. Bẹ́ẹ̀ ni, a ò yí padà, àfi kí a tún fi ohun tí ó máa jẹ́ kí ètò náà lárinrin sí i. Ṣùgbọ́n ètò tọ̀sẹ̀ yìí, ètò ọ̀nà àrà ni, nítorí pé ká pè ní ìdúpẹ́, ìṣínilójú, bí ìwàásù, bí ọ̀kọ̀ọ̀kan àwọn kí ni orin ń ṣe nínú ayé onígbàgbọ́. Ipò wo lorin wà? Àsìkò wo ló yẹ ká kọ orin? Àwọn èyí àti jù bẹ́ẹ̀ lọ la máa gbọ́ lẹ́nu àlejò mi tó jẹ́ wípé ọ̀jọ̀gbọ́n olórin tí mo dìídì gbé wá lọ́sẹ̀ yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, ohun tí ò ní jẹ́ ká ráyọ̀, Olúwa ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí tèmi àti ẹ. Ijó la fi máa ń bẹ̀rẹ̀ ètò. Mo fẹ́ lọ sókè lọ́ngbà tí n bá padà dé, àtèmi àtàlejò mi à á ṣe kí ni? À á fẹsẹ̀ rajó, àwa wọnú agbami ètò. Ẹ jẹ́ á dókè lọ́hùn.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀ orin.
Ìtúsílẹ̀ ń bẹ,
Padà gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúwafúnmiláyọ̀ tí gbogbo yín ń pè ní Ìyáàfin, ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Kí a tó lọ sórí òkè lọ́hùn lẹ́ẹ̀kan, mo kí gbogbo àwọn ará ọ̀rẹ́ tí wọ́n dúró tì mí nínú ìgbì tó kọjá yìí. Bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń dé tẹ́ wá ń wò pé kí nìyẹn, ètò yín tẹ́ nífẹ̀ẹ́ sí láti máa wò lọ́sẹ̀ẹ̀sẹ̀, Agbára Ọ̀rọ̀ Orin, òun náà ni ó ti padà báyìí. Ẹ wá nǹkan fìdílé nítorí pé kí ni a ṣẹ̀ṣẹ̀ fẹ́ bọ́ sínú agbami ètò. Kó tó dípa lọ lẹ́ẹ̀kan, mo ní àlejò tí máa gbé wá títọ̀sẹ̀ yìí, àrà ọ̀tọ̀ ni, afẹsẹ̀rajó, àwọn náà hàn ṣe dáadáa. Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ pé bóyá wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, nítorí pé àwọn náà ọ̀dọ́ ni wọ́n, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni wọ́n mú ijó yẹn dáadáa. Táwa làlejò tí mo ní lọ́sẹ̀ yìí, bóyá ká sọ pé ẹnu oníkan là ti ń gbọ́ pọ́n, ká jẹ́ kí wọ́n ṣe àfihàn ara wọn dáadáa. Ìlú wo lẹ ti wá, kí lorúkọ yín? Ẹ bá mi sọ orúkọ yín, kẹ́ dẹ̀ bá mi kí àwọn aráalé láì fi àkókò kankan sí, nítorí pé kí ni ètò yìí ìlú mọ̀ọ́ká ni. Tẹ́ bá ti wá fi àkókò sí, àwọn kan máa ní ẹ kí àwọn dáadáa. Ẹ bá mi kí àwọn aráalé, kẹ́ dẹ̀ sọ orúkọ yín àti ìlú tẹ́ ti wá.
Ẹ ṣé gan ni lọ́pọ̀lọpọ̀. Orúkọ mi ni Ládípọ̀ Ọláyẹmí. So mo dẹ̀ jẹ́ ọmọ ìlú bíbí ti ìlú Èkó tá a wà nínú ẹ̀ yìí. Tẹ́ bá ti ń gbọ́ orúkọ Ládípọ̀, ó wà lọ́nà Òṣòdì. But èmi á wọlé o, wọ́n ní Ládípọ̀ Òṣòdì, wọ́n ní Ládípọ̀ kí Ládípọ̀ má wọlé tó bá ti ń lọ sóṣòdì, èmi á wọlé tèmi.
Ládípọ̀ má wọlé o.
So èmi ti wọnú eléyìí náà. So orúkọ, mo kí gbogbo ará ilé, mo kí gbogbo wa olùfẹ́ ètò yìí àti ẹ̀yin tẹ́ ń ti ètò yìí lẹ́yìn tẹ́ ń wò ní gbogbo ìgbà. Mo gbàgbọ́ wípé wíwò yín lè níyì, ẹ ó rí ohun púpọ̀ jèrè.
Àmín.
Mo sì gbàgbọ́ wípé agbára orin kò ní fi àwa náà sílẹ̀ o.
Ẹ ṣé, àmín. Agbára orin kò ní fi gbogbo wa sílẹ̀. Ẹ ṣé púpọ̀. Wọ́n sọ pé ètò yìí di ọ̀sẹ̀ yìí fún gbogbo ojú tó bá ń wo ètò yìí, mo gbà á ládùúrà wípé bí Kristi ti ń bẹ láàyè, ìbànújẹ́ ó kéré pọ̀ kò ní wọlé gbogbo wa. Ojú tá a dẹ̀ fi ń wo ètò yìí kò ní fọ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọkú Ọláyẹmí, Pásítọ̀ Ọláyẹmí, bó tẹ̀ ṣe pé ẹ ṣàfihàn, mo ṣe ní kẹ́ ẹ ṣe àfihàn bí ẹ ṣe fẹ́ lórí ètò. Bẹ́ẹ̀ ni, tá a bá tẹ̀lé ká wá wò ó pé ẹ ti ń kọ orin, ó tó bí ọdún mélòó pé bí ọ̀dọ́mọdé bí kinní kan mo ti ń gbọ́ orin, mo ti ń kọ orin, ó tó ọdún mélòó?
Ó lé ní 40 ọdún o. Ó lé ní 40 ọdún pé mò ń gbọ́ orin.
Mo dẹ̀ ń kọ.
Mo dẹ̀ tún ń kọ, ó lé ní 40 ọdún.
Pé ẹ wá pọ̀ sókè, ẹ wá pé ìgbà kan ọ̀tọ̀ nígbà téèyàn dé iléèwé gíga.
Bẹ́ẹ̀ni.
Mo mọ ipa tí ẹ kó níbẹ̀. Yí pé ìgbà téèyàn tiẹ̀ jẹ́ bí ẹ bá mi kàn tí ẹ sọ ohun tí ẹ lè rántí nínú ìrìn àjò yín sí orin. Bóyá ńgbà tẹ wà ní kékeré, mo gbọ́ tí dáàdì sọ́ngbà yẹn pé tán bá ti rán Yẹmí níṣẹ́ báyìí, ó máa máa lu kíní, ó ti fọ́ gbogbo òkè, ó ṣe wá. Ẹ kàn bá mi sọ ìrìn àjò yín bí ẹ ṣe nífẹ̀ẹ́ sí orin, tẹ fi bá dé bí tẹ fi di akọrin, tẹ gbogbo ìrìn àjò yín nínú orin, ẹ bá mi ṣàlàyé fáwọn aráalé.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Ìrìn àjò sí orin, mi ní ṣaláì má dárúkọ màmá tó bí mi, torí pé wọ́n wà ní ẹgbẹ́ akọrin ní ìjọ àpọ́stélì náà. Tó bá ti ń lọ sí ìpàdé ti ẹgbẹ́ orin, wọ́n á mú wa dání gẹ́gẹ́ bí ọmọdé nígbà yà máa lọ. So inú ẹ̀ la dàgbà sí. Àwọn náà ló raṣọ akọrin fún wa, àwọn náà ló fi wá sí ipò ẹgbẹ́ akọrin. So láti ibẹ̀, láti wọ́n ní kékeré ní ìmọ̀lé tí ń kọ́ rẹ̀ ní àsọ̀, tó bá dàgbà kò ní kúrò nínú ẹ̀. So òbí nípa lórí ọmọ náà láti jẹ́ kó ní ọkàn sórin, torí pé wọ́n kọ́ wa láti kékeré, wọ́n tọ́ wa sí ọ̀nà yẹn. Bí ìfẹ́ wa náà ṣe rú sọ́kàn orin nìyẹn. Ládé ọmọ ẹgbẹ́ akọrin, ládé pé à ń kọrin náà, ládé pé à ń lùlù. Bọ́n sọ pé òótọ́ ni gbogbo ìkélé láti fọ́, tá bá ti rí igi àṣà, tá bá délé ohun tá a gbọ́ nílé ìjọsìn, àá délé, àá tún wa náà, àá tún pé jẹ́ káwọn náà tiẹ̀ mú lò, ká tiẹ̀ tún múra sílẹ̀ bóyá tá bá dé ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Olúwa, wọ́n á fún wa láyè láti lù ú. Bá a ṣe dín ìfẹ́ orin kíkọ nìyẹn. Bá a ṣe di ẹni tí ó máa ń lu ìlù. Nígbà yẹn wọ́n jẹ́ ká kọ́ tó ra kéré, àwọn tó jù wá lọ ló máa ń kọ́. Ṣùgbọ́n tó bá ń kọ́, àwòkọ́ṣe náà tún wà ń bẹ̀. A máa wò wọ́n pé àwọn tó ń kọrin yìí ó pẹ́ ó yá, wọ́n á ṣàfibẹ̀ẹ́lẹ̀, á kọ àwa náà. Bó ṣe di pé ó ń kan àwa náà díẹ̀díẹ̀ nìyẹn, tí ọkàn àti ìfẹ́ sí orin tó fi gbilẹ̀ lọ́kàn wa.
Ẹ ṣé púpọ̀. Nǹkan méjì ni mo fẹ́ mú jáde nínú tí wọ́n sọ. Ipa òbí lórí ọmọ. Wọ́n ní láti kékeré ni òbí àwọn ti máa ń mú àwọn lọ. Ẹ̀yin ìyá nìsín, ipa wo lẹ mú fún àwọn ọmọ?
Ṣé ẹ mú àwọn ọmọ yìí lọ láti lọ kọ orin, àbí ẹ̀kọ́ tí ẹ ń fi wọ́n sílé, àbí ṣé ẹ tiẹ̀ mọ̀ bóyá wọ́n nífẹ̀ẹ́ sí i àbí wọn ò nífẹ̀ẹ́ sí i? Ìyẹn àṣẹlẹ̀ ní. Wọ́n ní nígbà yẹn, ẹ rántí wípé wọ́n ní àwọn àwòkọ́ṣe kan tún wá wà, àwọn tó máa ń kọ́ lókè, wọ́n wá máa wò ó pé, ah, èmi náà fẹ́ dàbí lágbájá, èmi náà fẹ́ kọ́. Tóbi ò bá mú wọn lọ kí wọ́n rí àwòkọ́ṣe yẹn, wọn ò ní fẹ́ ṣe. Ẹ̀yin tẹ́ ẹ wá ń kọrin lóde òní, ṣé kì í ṣe ṣá ń kọ́ bí ìfẹ́ Olúwa, ṣé à kọ́ fún àṣewọ̀n? Torí tó bá yẹ pé àṣewọ̀n làwọn tó ń kọ́ nígbà yẹn ń kọ́ ni, àwọn tó ń wò yìí ẹ ní mọ̀ pé wọ́n ń wò yìí. Ẹ jẹ́ ká máa ṣe ohun gbogbo, ká máa wò pé àwòkọ́ṣe la jẹ́ fáwọn kan. Lágbára Ọlọ́run, àní di àwòkọ́ṣe burúkú o.
Àmín Jésù Kristi.
Nígbà tẹ́ ẹ wá kọ́, ṣé mo mọ̀ pé ẹ máa ń kọrin lórí òkè? Ìgbà yìí tó tẹ tiẹ̀ kọ́kọ́ tí ẹ wá ní oore ọ̀fẹ́ yẹn tán wá ní, ah, Ọláyẹmí o, wá lọ kọrin lórí òkè, bóyá àgbàlagbà kan ò sí níbẹ̀ ní báwo tiẹ̀ ní ìrírí yẹn tẹ kọ́kọ́ ní níjọ́ tẹ kọ́kọ́ lọ kọrin, báwo ló ṣe rí?
Ẹ ṣé mà.
Torí mo mọ̀ pé yóò ní gbàgbé.
Ẹ ṣé mà. Mi ní ṣaláì má dárúkọ àwọn kan tó jẹ́ àwòkọ́ṣe fún wa ní kékeré ńgbà yẹn. Àwọn bíi Gbénga Adéwọyìn, ó ti sùn nú Olúwa. Ṣùgbọ́n ní wàá jẹ́ pé ọ̀gá ẹgbẹ́ akọrin wa tó ń jẹ́ Bra Sunday Olúdélé, àwọn yẹn ló tọ́ wa pé ó yá, ìwọ náà lọ kọrin lénìí, pé o ti ń gbọ́ láti jọ́ ìwọ náà lọ kọ́ nínú ìjọ àpọ́stélì náà ní Fẹ́lẹ́lẹ̀ nìbàdàn.
ẹ̀,
Bàbá mi jẹ́ alàgbà, àwa jẹ́ nígbà yẹn, màmá mi jẹ́ díákónì obìnrin, Bra Sunday yẹn jẹ́ alàgbà fún wa ńgbà ẹ ṣe rí ẹ̀kọ́ orin kò dàbí tàtijọ́ mọ́. Àwọn yẹn àti lúlù àtọ̀rọ̀ O wá sípàdé akọrin, o ò ní kọrin lọ́jọ́ Sunday.
àti gbogbo ẹ̀.
Ṣùgbọ́n sì tá bá ní pé o wá pàdé ò kọrin, wá kúrò ní ìjọ. Àwa dúró pé àwọn tó ń kọ́ wa yìí, ó níbi tó ń mú wa lọ. Àwa jẹ́ ayọ̀ ọjọ́ ọ̀la fún àwọn yẹn ńgbà yẹn. Nísinsìnyí wọ́n ṣe fún mi láǹfààní pé kí n lọ kọ́ nìyẹn. Àti ẹ̀gbọ́n ipá àrọ́lù bíìtì náà gángan pé kò tiẹ̀ bá ohun tó ń Ẹ ṣàtúnkọ́ ẹni tó ń lùlù tó bá ti sọnù, á tún ṣàwárí wa padà.
Ẹ ṣàkọ́.
Àwa náà àtúmọ̀.
Oríṣi kọ́kọ́rọ́ mélòó lẹ kó dání jọ?
Ah, kọ́kọ́rọ́ yẹn kò ló ń kà. Atọ́kùn akọ́kọ́ ètò, kọ́kọ́rọ́ yẹn kò ló ń kà. A bá gbé lọ sókun òkè, a gbé lọ sókun ìsàlẹ̀. Tèmi tá a ṣe wà ní pé Ọlọ́run là ń yìn. Ìjọ dẹ̀ ń jó. Ìgbà yẹn ò dàbí pé tá a bá ṣe àṣìṣe, ìjọ á máa fi wá ṣe rárá o. Wọ́n tiẹ̀ pa agun orí òkè, inú wa dùn, inú wọn dùn.
Inú òbí gan tún dùn pé ọmọ mi ló lọ lénìí.
Yẹ́ pé Ọmọ mi náà gorí òkè. Kì í ṣèmi nìkan, èmi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n àbúrò mi obìnrin náà, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fi orin yẹn tọ́ wa náà nìyẹn. Òun náà àbúrò mi obìnrin nísìnyí, ó ti dẹni tó ń kọrin káàkiri nípa agbára orin tá ti fún wa láti kékeré.
Láti kékeré.
Òun ló fún wa lórí ọ̀fẹ́ bí tá a wà lónìí.
Ó dáa. Wọ́n sọ nǹkan kan fún mi, wọ́n ní a kàn ń sọ orin orin orin, ẹ kàn bá mi wo orin kan bí ṣẹ̀kẹ̀rẹ̀ lẹ fẹ́ mú bí kinní kan, ẹ bá mi kọrin kan fún àwọn aráalé kan mọ̀ pé ẹ mọ orin kan. Ṣé ẹ mọ̀ pé ẹ máa ń sọ beat nù ń gbà yẹn? Ẹ ti kó beat jọ ní ìsìn, ẹ bá mi wo orin kan kẹ́ fi bá mi gbó, ẹ bá mi yin Ọlọ́run lógo.
Okay o. Ọlọ́run mi, agbára rẹ pọ̀ o. Ọlọ́run mi, títóbi rẹ ga. Nínú gbogbo alágbára láyé, kò má sọ́ba tó dàbí rẹ. Ọlọ́run mi, Ọlọ́run mi, agbára rẹ pọ̀ o. Hey, Ọlọ́run mi, títóbi rẹ ga. Hey, nínú gbogbo alágbára láyé, kò má sọ́ba tó dàbí rẹ.
Nínú gbogbo alágbára láyé, kò sọ́ba tó dàbí Ọlọ́run. Orin tẹ́ kọ yìí mo nífẹ̀ẹ́ sí dáadáa. Mo sọ pé ọ̀nà àrà la fẹ́ gbà ṣe ètò yìí. Ìjẹ́ alágbára kan wà tó dàbí Ọlọ́run bí tí wọ́n mọ̀? Bóyá tó bá mọ̀, o lè sọ kó fi ránṣẹ́ o. Ṣùgbọ́n lórí ètò yìí níbi táwa wà yìí, kò sí alágbára kankan àfi Ọlọ́run. Ẹ ṣé. Orin nígbà tẹ́ wà ní àwọn ìpele wo ni ẹ ti dé níbi orin kíkọ?
Ṣe ní lọ́wọ́lọ́wọ́ yìí?
Àti tẹ́lẹ̀ o, àti pé kíní pé mo ti wá láǹfààní láti kọrin báyìí, mo ti ṣe báyìí. Gbogbo ìrìn àjò yín nínú orin, ibo ìpele wo lẹ ti bá dé nínú orin?
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Nígbà tá a wà kékeré, à ń kọrin ní ẹgbẹ́ akọrin. Ìgbà tí a dẹ̀ tún gbọ́ ìpè Ọlọ́run, tá a wọnú iṣẹ́ ìránṣẹ́, a bẹ̀rẹ̀. Mo wọlé ẹ̀kọ́ Bíbélì tá a mọ̀ sí The Apostolic Church, Ayégbájú ní Iléṣà. Níbẹ̀, gíwá ilé ẹ̀kọ́ wa ń gbà, òun náà nífẹ̀ẹ́ orin, Pastor I.J. Awótànmí. Ó nífẹ̀ẹ́ orin. Ó ní ẹ̀yin set yìí kẹ́ ẹ tó lọ, ẹ ṣe kúkú kọ orin kan sínú fọ́nrán.
tá a fi máa máa rántí yín.
Wípé ẹ̀yin lẹ ṣe.
Pé àwọn set yìí ló ṣe o, ẹ ṣe mà á dẹ̀ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àwọn èèyàn á lọ máa kàwé, àwa wà nínú tẹ́ḿpìlì, à máa ṣe orin, à máa kọ́ orin. Àwọn míì àti ẹ̀ jáde, wọn máa gbórin wa pé orin, àwọn orin tó ń kọ lálẹ́ ó máa dùn kẹ́ o. Àwọn ẹgbẹ́ yẹn, àwọn orin yẹn, adẹ̀jọ́ kọ́, àfi sínú fọ́nrán. Wọ́n pe àwọn ènìyàn wa, wọ́n bá wa fi lélẹ̀ débi pé tá bá lọ sáwọn ìpéjọpọ̀ mímọ́ ní ìgboro Iléṣà, à ń kó àwọn orin yìí dání, alọ́ǹtà ń bẹ̀, a lè sọ pé orin ló gbé wa débẹ̀, táwọn èèyàn fi lè mọ̀ wá, táwọn fi lè máa sọ nípa wípé àwọn eléyìí náà wọ́n kọrin nígbà tó wà ní ilé ẹ̀kọ́ Bíbélì. So orin gbé wa dé ibi tí àwọn èèyàn ti dá wa mọ̀. Kì í ṣe pé mo jẹ́ olùṣọ́ àgùntàn nìkan, ṣùgbọ́n orin náà ní agbára rẹ̀ nínú ìrìn àjò. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n rí òkun pupa níwájú.
Ẹ̀ka tó débẹ̀, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ yẹn. Àwọn aráalé tán bá ń wo ètò yẹn, wọn ò ní mọ orúkọ fọ́nrán tẹ́ ẹ ṣe yẹn. Kí ẹ̀yin tẹ́ ẹ ṣe ara yín jọ nígbà yẹn, ṣé ó ní orúkọ kan tẹ́ fi ń pera yín pé àwa ẹgbẹ́ kinní kan? Ṣé ó wà àbí kò sí? Tí ò bá sí, irú àwo yẹn, ká ní pé wọ́n tiẹ̀ ní àǹfààní láti fẹ́ lọ wá, kí ni orúkọ tí àkójọpọ̀ orin yẹn, kí lorúkọ tẹ́ ẹ fún nígbà yẹn?
Ẹ nítorí pé a wà ní abẹ́ àkóso ìjọ àpọ́stélì, a ò dálé fúnra wa lórúkọ.
Lórúkọ.
A kàn máa sọ pé set yìí pé 2005/2006.
Mo mọ̀ pé àwọn kan máa ń pera wọn ní peculiar kinní kan.
Bẹ́ẹ̀ ni.
Kí ni set yẹn á ní orúkọ àpèjẹ ẹgbẹ́ yẹn ní 2010 jẹ́ yẹn?
Ẹni tó
Tẹ́ bá fẹ́ pera yín, kò sórúkọ tẹ́ fi ń pera yín ni.
A kàn máa sọ pé àwa set olórí ọ̀fẹ́, gracious set.
Ṣáà máa sọ pé àmọ̀jù gracious set náà mo ń béèrè lọ́wọ́ yín wípé olóore ọ̀fẹ́, the gracious set. Ní gracious set yẹn ni wọ́n ti ṣe àwo jáde.
Àwo.
Ní tí mo fẹ́ gbọ́ náà ni, torí ṣé mọ̀ pé ní ìsìn tẹ́mi ò bá tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe sọ gracious set yẹn, àwọn tó gba ayé gbajú jáde, wọ́n ti mọ àwọn tó lo gracious, wọ́n ti mọ àwọn tó jẹ́ nǹkan tí mo fẹ́ ká ẹ ṣe.
Wọ́n ti mọ àwọn tó kọ, Yes ma.
Nísìnyìí, inú mi dùn fún nǹkan kan tẹ́ ẹ sọ wípé nígbà tí ẹ wà ní ilé ẹ̀kọ́, wọ́n sọ fún yín pé ó yẹ kí ẹ ṣe orin jáde. Ìyẹn ni wípé orin ó ní ipa tó tún ń kó yàtọ̀ sí pé ọ̀pọ̀ máa rò pé ṣé kọ́kọ́ kọrin ni. Ẹ jọ̀ọ́, ṣé ipa wà nínú orin? Kí ni orin máa ń ṣe nínú ayé onígbàgbọ́ àti àwọn tó ń gbọ́?
Ìbéèrè tó dára béèrè yẹn o. Ipa tí orin ń ṣe nínú ayé onígbàgbọ́ àti àwọn tó ń gbọ́. Ipa orin pọ̀, màá mẹ́nuba díẹ̀. Ipa àkọ́kọ́ tí mo lè sọ ni pé, ṣe rí orin, ó máa ń tu ọkàn onígbàgbọ́ nínú. Ó jẹ́ ìtùnú fún onígbàgbọ́.
Bí olùtùnú mi
Mi ló jẹ́ lákòókò ìdánwò.
Ó ní kí n kó ẹrù mi lóhùn lórí.
So orin máa ń túyàn nínú. Ẹ tún gbọ́ orin, ó ní nínú ìrìn àjò mi, bẹ́ẹ̀ ni mo ń kọrin, mo ń tọ́ka sí Calvary, síbi ẹ̀jẹ̀ náà, ìdánwò lóde nínú lọ́tà ń gbé dìde, Jésù ló tọ́ mi lọ, ìṣẹ́gun So ìtùnú lórin ní ìrìn àjò.
dájú.
Bí èèyàn bá ń la ìṣòro kọjá, orin á máa tùyàn nínú. Ẹlòmíì á kọrin dé ìpele kan tó yẹ pé á bú sẹ́kún, ṣùgbọ́n tó bá kọrin yẹn, á nítùnú pé ó ń sọmọ lóòkú, bẹ́ẹ̀ ni a ní sí pẹ̀lú òkú ẹ̀. Orin á fún ní ìtùnú pé ọ̀nà àbáyọ yóò wà. Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ yóò wà. So orin jẹ́ ipa orin nínú ayé onígbàgbọ́, ó jẹ́ ìtùnú. Àwọn tó ń gbọ́ á máa fún wọn ní ìgbàgbọ́ pé ẹni tó ń farada ìṣòro kọjá tó ń kọ orin yìí, ọjọ́ kan ń bọ̀ náà, òun náà á ṣe kí ni o, tóun bá kọrin yìí, òun á borí ìṣòro yìí. So mo rí orin gẹ́gẹ́ bí ìtùnú fún ọkàn ẹni tó ń la nǹkan kọjá. Ìpele àkọ́kọ́ nìyẹn. Ìpele ẹ̀kejì, orin ó máa ń fúnyàn ní ayọ̀ dípò ìbànújẹ́. Orin máa ń fúnyàn ní kí ni o? Ó ní nípa ìfẹ́ Olùgbàlà kí yóò sí nǹkan. Kì í ṣe pé kò la nǹkan kọjá. Ọ̀pọ̀ àwọn tó kọrin inú ìwé orin tá a kọ yẹn, wọ́n la nǹkan kọjá. Èmi tó yẹ pé ó ń rìnrìn àjò lọ síbì kan, ọkọ̀ dànù, ọmọ kú, ìyàwó kú, òun nìkan, yes, òun nìkan ló borí ẹ̀, ó dẹ̀ tún jáde. Ṣé
irú dára fọ́kàn, ṣó wá dára?
Ibo ló ti da fọ́kàn ẹ̀ báyìí nísìn? Ibo ló ti da fọ́kàn ẹ̀? Tá a bá fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀, ṣó dára fọ́kàn ẹ̀? Ṣùgbọ́n ó ní ayọ̀ dípò ìbànújẹ́ wípé òun ṣe àláyọ̀ pé òun ní àṣeyọrí, òun jàjàyè, òun bọ́ nínú ikún omi. Orin fúnyàn ní tùnú, orin fúnyàn ní ayọ̀. Àwọn kan pa méjì tí mo ti lè mẹ́nuba lọ́wọ́lọ́wọ́ yìí. Ìkẹta rẹ̀, orin máa ń fúnyàn ní ọ̀nà àbáyọ.
Ìgbà tí ìgbì yẹn dé, orin kan ló wá sọ́kàn. Ó ní Gbà tọkàn mi bá ń ṣàfẹ́rí àwọn tó ti kọjá lọ, tí mo rántí ìbànújẹ́ tí lílọ wọn jẹ́ fún mi. Ìtùnú mi wá ní bí mo bá ní Jésù nìkan, ìjì náà yóò ká kúrò. Òòrùn òdòdó mi ló jẹ́ ìràwọ̀ Bethlehem. Gbà tọkàn mi bá ń ṣàfẹ́rí àwọn tó kọjá lọ, tí mo wá rántí ìbànújẹ́ tí lílọ wọn jẹ́. Bí mo bá ní Jésù nìkan, èmi wá sọ pé mo ní Jésù, kì í ṣe bí mo bá nítorí Jésù ló ń gbogbo fún mi,
ọ̀rẹ́ òdodo ni, òun lárẹwà tí ọkàn mi fẹ́ jùlọ.
Tìrẹ lágbára gbogbo láyé yóò wẹ̀ mí, yóò sì ṣe mí ní àṣepé.
àti lọ́run,
Olùtùnú mi ló jẹ́ lákòókò ìdánwò, ó ní kí n kó gbogbo àníyàn mi wá. Ọ̀rẹ́ tó dàbí rẹ̀ kò sí
láyé àti lọ́run,
yóò wẹ̀ mí, yóò sì ṣe mí ní Ó ní ká kó gbogbo àníyàn, kì í ṣe díẹ̀.
àṣepé. Gbogbo ẹ̀.
Ìyẹn ni pé ipa orin ó pọ̀.
Ó pọ̀ o.
Àwọn wo ló wá yẹ kó máa kọ orin?
Ẹ ṣé mà, gbogbo ènìyàn ló yẹ kó máa kọrin. Bíbélì fìdí ẹ̀, ó ní jẹ́ kí ohun gbogbo tó ní ẹ̀mí yẹ kó yin Olúwa.
Ẹ̀mí, let everything that has breath
Gbogbo ènìyàn ni, kò ní í ṣe pẹ̀lẹ́sìn. Àwọn tó ń wò wá, tó ń gbọ́ wa, kò ní í ṣe pẹ̀lú ẹ̀sìn. Kèfèrí kan kọ orin.
Orin.
Nígbà tí àwọn tí ò mọ Ọlọ́run tó bá fẹ́ múnú òrìṣà wọn dùn, wọ́n á kí òrìṣà wọn pẹ̀lú orin. Tí òrìṣà bá gbọ́ pé ah, òun ló ń kì í, orí kí òun lélẹ̀, á sọ̀kalẹ̀ nínú agbára rẹ̀, á wá ṣiṣẹ́ tó bá rán tí ò dẹ̀ fún wọn ní ìgbàlà. Tinú ayé nìyẹn. Mélòó mélòó ni tí àwa Kìrìsìtẹ́nì òde òní, gbogbo ènìyàn pátá. Bíbélì ó ní ìyìn dùn lójú Olúwa. Praise looks good on God. Ìyìn dùn, gbogbo ènìyàn ló ń retí lọ́dọ̀ rẹ̀ láti yìn, nítorí pé kí ni tá a bá kọ̀ láti yìn, ó lè gbé òkúta dìde. Ok, igi igbó yin Olúwa, tó bá mì sọ́tún tó mì sósì.
Ẹja nú
Ẹja nú ibú yin Olúwa, àwọn ẹyẹ náà ojú ọ̀run wọ́n ń fi ohùn wọn yin Olúwa. So àwa ẹ̀dá alààyè tó dá ní àwòrán ara rẹ̀, ó jẹ́ ẹ̀tọ́, ó jẹ́ ìrètí látọ̀dọ̀ wa láti máa kọrin yìn sí Ọlọ́run.
Ìyẹn ni pé gbogbo ohun tó ní ẹ̀mí.
Ohun gbogbo tó bá ti ní ẹ̀mí, àṣẹ láti inú ọ̀rọ̀ Ọlọ́run ni.
wá yẹ Àwọn kan tilẹ̀ sọ, gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ evangelist, mo wá fẹ́ béèrè láti fìdí ẹ̀ múlẹ̀. Àwọn kan ní tá a bá gbàdúrà dé ojú kan tó dàbí ìgbà tó jẹ́ wípé ọkàn ń ṣàárẹ̀, ó rẹ̀wẹ̀sì, pé kéèyàn bẹ̀rẹ̀ sí ní kọrin ìyìn sí Olúwa. Ṣé òótọ́ ni èyí?
Bẹ́ẹ̀ni.
Ipa àdúrà, ipa orin, ṣé a lè fi orin gba nǹkan lọ́wọ́ Ọlọ́run dípò àdúrà?
Bẹ́ẹ̀ni, a lè fi orin gba nǹkan lọ́wọ́ Ọlọ́run dípò àdúrà, because tá a bá gbàdúrà débì kan, Bíbélì sọ pé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ó sì wà nínú Bíbélì, torí mi lè ṣaláì má tọ́ka sí. Ẹ wo ọmọ Ísírẹ́lì, wọ́n lépa wọn. Jehoṣáfátì, kí ló ṣe? Ó yan adarí orin, ó ní kan máa kọrin. Ẹ jọ̀ọ́, ṣé kò dàbí nǹkan búburú àbí? Bẹ́ẹ̀ ni pé onítorí ẹ̀ nínú ogun, kí ló ní kí n yin Ọlọ́run fún? Ẹ nínú ogun, ó ní ká yan ẹni tí yóò máa yin Ọlọ́run. Ogun níwá ogun lẹ́. Bíbélì sọ pé bí wọ́n ti ń yin Olúwa, ó yan ogun ẹ̀yìn tí àwọn tí so agbára wà nù orin. Àwọn èèyàn mọ̀ àti ìran yìí ti ń sọ agbára orin nù. Ìran yìí gan ò ní ọ̀rọ̀ orin mọ́. Wọ́n ń ṣe bíi ti àwọn tinú ayé tẹ́ pé wọ́n á kàn mú kínú wọn dùn fúngbà díẹ̀, kò ní ìrètí pípẹ́. Ṣùgbọ́n àwa tá a jẹ́ Kírísítẹ́nì òde ayé ìsìn, a gbọ́dọ̀ mọ̀ pé a lè fi orin gba nǹkan lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ a lè fi o Bíbélì gan tún sọ, ó ní jẹ́ kí ọpẹ́ yín kó máa pọ̀ ju ìyẹn gan ti dáhùn rẹ̀.
ìbéèrè wa Ọ̀dà, ẹ ṣe. Ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn, ká tún fẹsẹ̀ rajó. Nígbà tá a bá padà dé ibi tá a ti parí ẹ̀, ibẹ̀ náà láti mú. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn.
Ìjìnlẹ̀, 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 ìjìnlẹ̀. Can you find out the deep things of God? Or can you by searching find out the limit of the Almighty? Deep calleth unto deep at the thunder of your waterfalls.
Mo gbé ọ̀gá o, mẹ́ta lọ́kan, ìjìnlẹ̀ kábíyèsí rẹ̀ o, aláàánú mi, ìjìnlẹ̀
Torí ọgbọ́n rẹ̀ o,
ìjìnlẹ̀ ni,
agbára rẹ̀ o, bàbá,
ìjìnlẹ̀ ni,
orúkọ rẹ̀ o,
ìjìnlẹ̀ ni,
ó kọjá òye.
Àwa má rí ìdí ni. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Mo gbé ọ̀gá o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun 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 o, àná mi sọ̀rọ̀, ó ṣeun o, òní mi sọ̀rọ̀, ó ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o.
Ẹ̀yin mélòó lẹ ti ní ìrírí ìjìnlẹ̀? Ìjìnlẹ̀ tó jù jìnlẹ̀ lọ. Kò sọ́ba bí rẹ̀ o, mẹ́ta lọ́kan ìwọ ni ìjìnlẹ̀. Ó mówó jáde lẹ́nu ẹja o. Kò yé nìyàn o torí pé wọ́n níjìnlẹ̀. Agbára rẹ̀ o bàbá.
Ìjìnlẹ̀ ni,
Ọgbọ́n rẹ̀ o.
ìjìnlẹ̀ ni,
Ó kọjá òye ènìyàn.
ìjìnlẹ̀ ni,
Wọ́n wá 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 wọn ò rí o.
ìjìnlẹ̀ ni,
Kò láfiwé o rárá.
ìjìnlẹ̀ ni.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
Mo gbé ọ̀gá o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀,
Bàbá. Ó ṣé. O. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
nínú ìjìnlẹ̀, ó ṣeun o, ìjìnlẹ̀ nínú
Bàbá o. Ó ṣé o. Ó ṣé o. Ó ṣé o.
ó ṣeun o,
Torí wípé ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Ó ṣeun
Ee.
òní mi sọ̀rọ̀,
Òní mi ń sọ̀rọ̀, ọ̀la mi á sọ̀rọ̀.
ọ̀la mi á sọ̀rọ̀,
Ee. Sọ wípé ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
ó ṣeun
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
nínú ìjìnlẹ̀, ó ṣeun o, nínú ìjìnlẹ̀,
Ó ṣé o. Ah. Ó ṣé o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
nínú ìjìnlẹ̀,
Ah. Ó ṣé o.
ìjìnlẹ̀, ó ṣeun o, àná mi sọ̀rọ̀, ó ṣeun o, òní mi sọ̀rọ̀,
Ee. Àná mi sọ̀rọ̀. Ó ṣé o. Òní mi sọ̀rọ̀. Ó ṣé o. Ọ̀la mi á sọ̀rọ̀.
ọ̀la mi á sọ̀rọ̀,
Ee. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀.
nínú ìjìnlẹ̀,
Ee. Let's go to church.
Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Agbára Ọ̀rọ̀ Orin láti gbogbo ibi tẹ́ ẹ ti ń wo ètò yìí. Bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé tẹ́ wá ń wò èmi olólùfẹ́ yín, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Olúwafúnmiláyọ̀ ìlúmọ̀ọ́ká ni tí gbogbo yín ń pè ní Ìyáàfin náà ni ó ń kí yín pé ẹ káàbọ̀ sí agbami ètò. Bẹ́ẹ̀ ni ó tọ́jọ́ mẹ́ta kan, ẹ fi ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Mo ṣe sọ fún yín ní ọ̀sẹ̀ yìí pé ètò yìí àrà ọ̀tọ̀ ni. Kí ni orin ń ṣe nínú ayé onígbàgbọ́? Àwọn wo ló ń kọrin? Ìgbà wo ló yẹ ká kọrin? Ṣó tilẹ̀ ní sáà tó yẹ ká kọ àbí kò ní? Ẹ àlejò mi Ọláyẹmí Ọládípọ̀ Ládípọ̀, àwọn ni àlejò mi ní ọ̀sẹ̀ yìí. Àwọn ni wọ́n ti bá wa darapọ̀ láti inú ètò náà kó tó dípa lọ sókè lọ. Wọn ò tí ì padà. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí Nígbà tí mò ń sọ̀rọ̀ tí wọ́n á sọ pé àwọn, mo ti bi yín pé àwọn wo ló yẹ ká kọ orin, ìgbà wo ló yẹ ká kọ, ẹ ní gbogbo ìgbà ni àbí Bóyá ó dẹ̀ ní àwọn ìgbà kan, ṣé ìgbà ọdún nìkan ló yẹ ká kọ ni àbí ìgbà òtútù àbí ìgbà kíní kan?
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ni.
Débi pé kíní kan tilẹ̀ wà tí mo fẹ́ràn jù nínú ìran ológo dáadáa. A ní orin fún oríṣiríṣi ìgbà. Bóyá ká wá jẹ́ pé ká kàn ṣe eré díẹ̀, a fẹ́ kọrin. Ẹ̀yin náà ni mo orin méje lẹ fẹ́ kọ fún mi. Méje yẹn, ẹ máa sọ nọ́mbà tó wà.
Nínú ìwé orin.
Bẹ́ẹ̀ ni. Tí n bá sọ pé ìjọsìn àti ìyìn, ẹ wo ẹyọ kan tó tẹ́ yín lọ́rùn, kẹ́ sọ pé kinní kan kẹ́ kọ. Ó yá, ìjọsìn àti ìyìn.
Orin ìkẹta.
Kí ló kọ?
Fi ìyìn fún Jésù olùràpadà wá, kí ayé kó kìkì ìfẹ́ rẹ̀ ńlá. Fi ìyìn fún ẹ̀yin áńgẹ́lì ológo, fọlá àtògo Fún orúkọ rẹ̀.
Ká má mọ olùṣọ́ àgùntàn ó dáa. Tá a bá sọ pé orin Ẹ̀mí Mímọ́.
Ẹ̀mí Mímọ́ 227. Tán iná kalẹ̀ jákèjádò ayé, káwọn tí ẹ̀rù ń pa mọ̀ pé ìgbàlà dé. Káwọn tí ń ṣe ti Kristi tọ́ yìí ayọ̀ náà, Olùtùnú ti dé.
Olùtùnú ò ní fi gbogbo wa sílẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Èwo ni ká tún lọ?
Ṣé ká lọ wo ìdáríjì ẹ̀ṣẹ̀?
Ìdáríjì ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀.
333.
Kí ló lè wẹ́?
Tẹ́yìn náà mọ̀, tẹ́yìn náà mọ̀ ní ẹ̀dá kí ló lè wẹ̀ṣẹ̀ mi nù, a kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù, a kí ló tún lè wò mí sàn, a kò sí lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù, a ẹ̀jẹ̀ iyebíye tó mú mi
Tó mú mi funfun
lá, kò sí sùn mìíràn mọ́,
kò sí lẹ́yìn ẹ̀jẹ̀
Jésù.
Ó di mẹ́ta, ẹ tún mú mi kẹ́ tó sọ àkọlé ẹ̀.
Èwo la tún lè mú?
A lè ṣe onírúurú.
Onírúurú. Ah, onírúurú yẹn ti sápọ̀ mọ́ wa lórí o.
Ẹ mú ìtó wà lórí báyìí.
Tó wà lórí.
Tẹ́ bá fẹ́ fún àwọn ọ̀dọ́.
Fún àwọn ọ̀dọ́. Gbàyè
Gba ayé mi Olúwa, mo yá sí five five eighty two.
mímọ́ fún ọ.
Gba gbogbo àkókò mi kí wọ́n jẹ́ tirẹ̀
títí.
Ó yá.
A bá fẹ́ bu àkàrà kọ́.
Ẹ̀hẹ́n, ó yá. Ó yá.
Ẹ òyìnbó ẹ̀ ni mo mọ̀.
Ẹ̀kọ́.
I need no other.
Kò ní ṣàròyé. Ìyẹn kọ́ náà fi ń bọ́ àkàrà dádì wa.
A máa fi ń bù lẹ́kọ̀ọ̀kan.
Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ fi ń bù mí.
I need no other plea. It is sin of that Jesus.
Kò ní ṣàròyé mìíràn mọ́, kò ní wá wá wí kan pé Jésù kú fún ẹ̀ṣẹ̀ mi. Èyí ti tó fún. Ẹ̀kọ́ ní sítà kan tá a ṣẹ̀ṣẹ̀ kọjá.
Ṣé fún ti àjínde?
Àjínde.
Àbí ká kọ tí tó kú àbí tó
Ètò kú, tó jí. Ó ní nǹkan tí mo fẹ́ fà yọ ẹ̀kọ̀ọ̀kan.
Nínú ti àjínde.
Àjínde, bóyá ó kú bóyá ó jí.
Ah, ó tẹ̀ sí gbàgbé.
Ọba ayé mi, lest I forget all from the grave. Bẹ́ẹ̀ yẹn.
Yes sir.
Ó di márùn-ún.
Ok, ó kù méjì.
Ẹ lọ nú àkọ́kù.
Àkọ́kọ́.
Tàbá tẹ̀ tó fẹ́ lọ, àtàbá tó fẹ́ sìnkú ńkọ́?
Sìnkú tó dẹ̀ ní ìyẹn dẹ̀ ti ní ìtumọ̀ ká máa dé.
Àlọ́ pẹ̀lú Emmanuel láìpẹ́ a ó gbọ́ ohùn ìpè, a ó sì jọba pẹ̀lú Jésù, àwa kì yóò sì pínyà. 150 ńkọ́?
Kí ló wà ní 150? Ẹ̀rọ mi létí bẹ̀rẹ̀.
Jerusalem.
Jerusalem tọ̀run, ìlú mi, orí mi, ilé mi bí n bá kú.
Ẹkùn ìbùkún ni.
Ibi ayọ̀, ìgbà wo lè mi ò rojú rẹ, Ọlọ́run mi.
Ẹ rí i pé a ti kọ orin oríṣìí méje. Ó ní nǹkan tí mo béèrè ìbéèrè kan, mo ní ìgbà wo ló yẹ ká kọ orin? Mo wá fi ìbéèrè yẹn gbà lẹ́sẹ̀. Àti kọ èyí tí wọ́n ń kọ fọ́dọ̀, àti kọ ìgbà ìjọsìn, àti ẹ rí i pé ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ ni ó yẹ kí a máa kọ orin. Tá a bá wo àwọn àwo àwọn olórin, kí ni ìdí tí wọ́n fi sọ pé ayé ti wọnú ìjọ? Àbí ẹ jẹ́ kí n bèrè báyìí, ẹ jẹ́ kí n bèrè báyìí. Ẹ rí i pé nínú ọ̀rọ̀ tẹ́ sọ fún mi ṣáájú lẹ́ẹ̀kan, ẹ̀yin náà sọ pé àwọn orin tá à ń kọ ń gbà yẹn, nígbà tí àwọn òbí wa ń mú wa lọ, tí n bá ní kẹ́ kọ orin kan, anthem kan, bóyá tí wọ́n ti kọ nígbà tá a ṣì kéré, ṣe lè rántí kan?
Dáadáa.
Ẹ bá mi kọ̀ọ̀kan.
Ó ọ̀nà àrà, ó ọ̀nà àrà, Ó ọ̀nà àrà lọ́lọ́run wa ń gbà ṣiṣẹ́ rẹ̀ láyé.
Àrípasẹ̀ rẹ̀. Mi ò mọ bí tẹ́ ti kọ́ o.
Ìbàdàn.
Ṣùgbọ́n ohun tí ẹ ṣe, kí wá ló fà á tó jẹ́ pé àwọn orin ìgbà yẹn wọn ò sọ àdùn wọn nù, tó wá jẹ́ pé èyí tí wọ́n ń kọ ní ìsìn, bóyá tó bá tiẹ̀ máa fi dọ̀sẹ̀ tó ń bọ̀ gan, ẹ ti gbàgbé? Kí ni tó fà á?
Ohun tó fà á ni pé àwọn èèyàn fẹ́ ohun tó máa yára láti mú owó wọlé fún wọn. Number one. Number two, pé bí ayé ti ń yí, àwọn náà ń bá a yí.
ọmọ
Pé ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń kọ orin ìhìnrere, ó ń dà á pọ̀ mọ́ tinú ayé, torí pé ohun tí ayé ń ṣe ó fẹ́ kọ́, kò dẹ̀ kí ń pẹ́ tó yẹ pé kò ní sí lọ́kàn àwọn ènìyàn mọ́. Ẹ wo orin bàbá kan tó yẹ pé orin bàbá yẹn, mi ò rò pé ó lè kúrò ní orílẹ̀ alàyè ní àkókò. Ẹ ṣe, ẹ mọ ibi tí mò ń lọ. Àmọ̀nà tètè wá o, àmọ̀nà. Ṣé ẹ gbà tó ti kọ orin yẹn?
Amọ̀nà gan, ó jìnnà gidigidi ńgbà yẹn.
Ah, ah. So ìrètí pé yóò padà wá wà lọ́kàn rẹ̀, ìrètí ìpadàbọ̀ Kristi wà lọ́kàn rẹ̀. Ìyẹn máa fúnyàn ní orin tó máa pẹ́, láti jẹ́ pé gbogbo bàtà bá ń kọ́ náà, á máa rántí pé ah, gbogbo àá níbi tá à ń lọ.
Ìrètí ilé ògo.
Ìrètí ilé ògo, a gbọ́dọ̀ máa ní ọkàn bọ́. Orin ayé ìsìn, orin tó máa múnú wọn dùn, tó máa mú inú ọkàn ọ̀dọ́ kó sọ pìpì fórin, orin yẹn kẹ̀dẹ̀ rí bíi pé ìfẹ́ ẹ̀tàn sí ara ń tó wà sí ara.
Ìfẹ́ ẹ̀tàn Ìyẹn ni Psalm 136, a ó ti ṣe kọ orin Olúwa ní ilẹ̀ àjèjì.
ilé Àjèjì, ohun tó ń gbilẹ̀ káàkiri ayé.
Àwa dẹ̀ wá ń kọ́.
Ohun tó ń gbilẹ̀ káàkiri ilẹ̀ orílẹ̀ ayé nìsín nìyẹn.
Kí wá ní tí a lè ṣe? Ìyànjú wo tiẹ̀ ní ẹ lè gbà pé ah, ẹ̀yin tó ń kọrin yìí o, bóyá ẹ bá mi gbà wọ́n níyànjú kan gan-an?
Ẹ ṣe máa ìyànjú ni wípé ẹ má jà gbàgbé orísun wa.
Kí dẹ̀ lórísun wa o?
Àwọn bàbá wa níṣáájú.
Àwọn bàbá wa
Báwọn náà ṣe ń kọ́ nígbà yẹn. Ẹ wo ìpéjọpọ̀ mímọ́ táwọn ẹlòmíì wá sí ìpéjọpọ̀ mímọ́ torí orin.
Wọ́n á gbé kinní ìléwọ́ yẹn, wọ́n á fi.
Torí orin lẹlòmíì ṣe wá sí ìpéjọpọ̀ mímọ́. Anthem táwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan máa kọ, ẹ wo anthem ìgbà yẹn sí anthem ìsìn, tí wàá pẹ́ àwọn bàbá wa nínú Olúwa tó ń bá wọn wí, tó ń ṣàkóso wọn, ló jẹ́ káwọn náà máa kọrin pé ìpadàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì lọ́run lọ́dọ̀ bá wa, orin láwa yóò máa kọ, orin ìrà padà, orin táǹgẹ̀lì kákédó ní ìpínlẹ̀ kínní, sáfìrì ìpínlẹ̀. Àwọn orin ìgbà yẹn nìyẹn nìbàdàn táwa bẹ̀rẹ̀ gbà yẹn ní late 70s, 78, 79, 80, 81. Orin ìgbà yẹn, orin tí ẹ máa wọnú ìjọ Ọlọ́run tẹ máa ọkàn yẹn á gbọgbẹ́, ẹlòmíà bú sẹ́kún nínú orin tó ń gbọ́. Ẹjọ́ ń sìn orin tá à ń kọ́ sí church, nǹkan tó bá ń gbọ́ máa tẹ fóònù ni pé orin tó tiẹ̀ ń kọ́ ikú bá gbà wọ́n á dákẹ́.
Tó bá yá, wọn á dákẹ́.
So kán padà lọ sí orísun. Kí ló orísun wa? Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run. Ẹjọ́ padà lọ bẹ̀ tí orí bá ti ní.
Ṣé ó tiẹ̀ yẹ kí onígbàgbọ́ kó àbí àwọn akọrin ẹ̀mí kán mọ ọ̀rọ̀ Ọlọ́run ní kíkà?
Wọ́n gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run, torí wọ́n gbọ́dọ̀ máa mú àṣàyàn ọ̀rọ̀ wọn nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ wo màmá Bọ́lá rẹ̀, ibo ló ti mú ọ̀rọ̀ rẹ̀? Ọ̀pọ̀ rẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ló ti mú. Amọ̀nà tètè amọ̀nà, òun náà wò pé Bíbélì tó ń sọ lélẹ̀.
Bó ti rí nígbà ayé Nóà,
ó ń bẹ nísìnyí, ó mú láti inú Bíbélì. Kì í ṣe pé ká máa kọrin bí ayé ti ń fẹ́ ni ká máa kọ́ fún wọn. Ó ní ayé ń ṣègbé, ohun gbogbo dẹ̀ ń bá ayé lọ, ìfẹ́kúfẹ̀ẹ́ ayé ó sì gbà ìkẹyìn, òun yóò máa ṣe ohun tó wù wọ́n. So orin, a gbọ́dọ̀ jẹ́ kó sọ agbára rẹ̀ nù, because ó níṣẹ́ tó ń ṣe lọ́dọ̀ Ọlọ́run. Ká padà lọ sí orísun. Kí ló orísun wa? Ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá sì jẹ́ máa jẹ́ ẹni tí ó ń kọrin fún ìgbàlọ́kàn, ó gbọ́dọ̀ jẹ́ àtúnbí. Kí ni ẹ̀rí àtúnbí rẹ̀? Tó o bá ní ẹ̀rí àtúnbí, gẹ́gẹ́ bí òyìnbó, you cannot give what you don't have. O ò lè fi fún wa ohun tó o ní. O ò ní ní ìrí ìgbàlà. Báwo ló ṣe máa kọrin ìgbàlà? Tó bá dẹ̀ kọrin ìgbàlà, ó sọ̀rọ̀ rẹ̀ di ajúwe, gẹ́gẹ́ bí Paul ní ó lóun fi ara sábẹ́ ìdè kí má bàa di ajúwe sí ìjọba Ọlọ́run. So a gbọ́dọ̀ ní àgbà lọ sí orísun. Orísun ni ọ̀rọ̀ Ọlọ́run. Èkejì, ó gbọ́dọ̀ ní ẹ̀rí àtúnbí, ó dẹ̀ gbọ́dọ̀ máa ní ìrètí padàbọ̀ Kristi lẹ́ẹ̀kejì.
Bó tilẹ̀ ṣe pé a ṣe jẹ́ olórin tó, a gbọ́dọ̀ ní ìrètí ìgbàlà, ẹ̀rí àtúnbí, àti pé ká máa mọ̀ pé Jésù ń padà bọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ̀rí àtúnbí. Bọ̀.
Nígbà tó bá wá padà dé, ipò wo ló fẹ́ bá èmi àti ẹ? Hey, Olúwa á ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
Kó tó di pé a lọ lórí ètò yẹn, lórí ọ̀rọ̀ orin yìí náà ni mo tún fẹ́ sọ. Àwọn wo gan tiẹ̀ làwọn ọmọ Ásáfù? Àwọn wo làwa fẹ́ fi ṣe àwọn ọmọ Ásáfù sí? Kí ni ẹ tún lè sọ fún wa lórí orin? Ṣé mo pé mo sọ pé ọ̀nà àrà ni wọ́n ṣe ń gbé wá náà ni àwọn wo ni Ásáfù? Ẹ tí wọ́n bá mi sọ pé nínú ìbànújẹ́, ṣe a nílò orin?
Bẹ́ẹ̀ ni o.
Kí ni àwọn àpẹẹrẹ wo lẹ lè fún wa? Àwọn wo ló kọrin nínú Bíbélì tí orin já ìdè wọn?
Wọ́n pọ̀.
Kí àwọn wọ́n fi lè mọ̀ wípé kì í ṣe pé àròsọ ní tá à ń sọ.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe rí nínú Bíbélì, Anna ó kọrin.
Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kọrin. Àwọn ọmọ Ísírẹ́lì lábẹ́ Joshua, àwọn náà kọrin wípé kí wọ́n yí odi Jẹ́ríkò ká, wọ́n kọ́ máa hóyè ara hóyè.
Ẹ hóyè
Àwọn míì tiẹ̀ lo ọ̀rọ̀ orin yẹn láti fi kọrin ìjọ apostoli. Ó ní ẹ hóyè, ẹ hóyè fún ìgbàlà, ẹ yé hóyè fún ìtúsílẹ̀. Tí a bá ń la ìbànújẹ́ kọjá, orin kan ni ò gbúdọ̀ kúrò lẹ́nu wa, ní orin ìṣẹ́gun.
Aṣẹ́gun àti àjò.
Ohun tí mo fẹ́ kọ náà nìyẹn.
Ní àjẹ́
Á jẹ́ nípa ẹ̀jẹ̀ Kristi a ní ìṣẹ́gun.
Olúwa ń bẹ fún wa,
a kì yóò ṣubú. Kò sóhun tó lè borí agbára rẹ̀. Àjọ aṣẹ́gun lọ nípa ẹni tó fẹ́ wa. Kristi la nǹkan kọjá, ó fara dà, àwa náà ó ti fa, ó ní ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé, ṣùgbọ́n ogun wà nínú ẹ̀.
Nínú ayé ẹ̀yin
yóò rí ìpọ́njú, ṣùgbọ́n kò ní fi wá sílẹ̀ pé kógun yẹn kó borí wa. So nínú ìbànújẹ́, a gbọ́dọ̀ máa fi orin tu ara wa nínú. Nínú ìṣòro, a gbọ́dọ̀ máa fi ní orin ní ìrètí pé ìṣòro yóò lè borí wa. Nínú ogun, a gbọ́dọ̀ máa fi orin yẹn náà tu ara wa nínú wípé orin ogun yìí kò lè ṣe kí ni o, kò lè borí wa. Nígbà láyé ìgan tá a bá kọrin ìjọba Ọlọ́run tá a lọ, orin náà la fẹ́ lọ kọrin bẹ́ẹ̀, orin hallelujah, ohun tá a fẹ́ lọ kọ náà ni. Ẹni tí ò bá kọrin ìgbàlà láyé, báwo ló ṣe fẹ́ kọ lọ́run? Ẹni tí ò ní ìrírí ìgbàlà láyé, kí ló fẹ́ lọ kọ lọ́run ní ọ̀run? So tá a máa ń kọ orin tó mú ìdìbàjẹ́ wọnú ayé, kò ní ìrètí ìpadàbọ̀ rẹ̀, kò dẹ̀ ní ní ìpín ní orin ìkẹyìn.
Olúwa dẹ̀ kà wá yẹ ká nípìn nínú orin ìkẹyìn.
Àmín Jésù.
Tí àwọn tó ń wò wá lé bá wọn máa ní Pásítọ̀ Yẹmí láìkí orin kan, orin wo lẹ fẹ́ràn jù gan?
Ah, orin tí mo fẹ́ràn jù pé tí n bá déwájú tí mo kò lè ṣe aláìmákọ, èmi kò lè ṣe kémi má yin Olúwa o, èmi kò lè ṣe kémi má yin Olúwa o, bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà, bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye, èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah.
Olúwa fún mi láyọ̀ ò lè ṣe kó má yin Olúwa. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi kò yí Ọlọ́run nípò padà, torí pé mo wà yìn ọ́ o bàbá. Ẹ ṣé, ẹ ti sọ lẹ́ẹ̀kan pé kí wọ́n ní ìrètí àtúnbí, ìpè ká kọ́ láyé ká dẹ̀ ló kọ́ lọ́run. Ẹ ṣé púpọ̀. Lágbára Ọlọ́run, ní gbogbo ohun tẹ́ fi ń ṣe, tẹ́ fi ń wu Olúwa, ẹ ò ní díbàjẹ́ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ohun yóò ní kan létí ọmọ aráyé.
Àmín Jésù.
Ta ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó má sọ ọmọ kò ní jẹ́ ìpín yín.
Àmín.
Aṣọ ìbànújẹ́, aṣọ ẹ̀gàn ayé ò ní fi wọ̀ yín.
Àmín.
Aṣọ yín ayé ò ní fà ya.
Àmín.
Àwa ní rí jù báyìí lọ lórí ètò ní ọ̀sẹ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kó ṣeé ṣe fún wa láti ṣe títọ̀sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ni kó tó wá dé pé a lọ lórí ètò. Ẹ̀yin olùgbọ̀wọ́ mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jọ̀wọ́, mo ti padà dé sórí ètò. Ẹ jẹ́ ká jọ bẹ̀rẹ̀ lọ́tún padà. Ẹ daṣọ ìbò ètò yìí, aṣọ yìí yóò ní fàya. Gbogbo ẹ̀yin èjìká tẹ̀ ń daṣọ ìbò ètò yìí, ẹ pè mí padà. Ẹ jẹ́ ká jọ mọ bá ó ti ṣe bẹ̀rẹ̀ ní ọ̀tún kó tó wá di ọ̀sẹ̀ tó ń bọ̀, nígbà tí èmi àti yín yóò tún pàdé lórí ètò yìí. Tá lálejò tẹ́ fẹ́ kí n bá yín gbé wá, ẹ kọ̀wé sí mi, ẹ pè mí lórí ẹ̀rọ ìléwọ́ mi bí ó ṣe wà ní orí fọ́nrán yìí, gẹ́gẹ́ bí ẹ ti ṣe máa ń pè mí tẹ́lẹ̀, nítorí pé mo máa ń sọ fún yín pé ìgbádùn yín ló jẹ mí lógún. Kó tó wá di pé ó di ọ̀sẹ̀ tó ń bọ̀, ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní wọlé gbogbo wa. Tí Kristi bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, àtèmi àtẹ̀yin a ó pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o.
Agbára wà nínú ọ̀rọ̀ orin. Agbára wà nínú ọ̀rọ̀